Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Baba Buhari, please, I want you to listen to my advice. I'm sorry to give you advice. Baba Buhari, please don't borrow money for Nigeria anymore. Let us sell Nigeria. If we sell it, then you share every citizen of Nigeria their own money. Because your cabal, if you borrow another money come, they will thief the money. No light for our children to have something to do and make money to eat. They finish their school. They finish their university. No work, no anything. All our children turn to bandit. They turn to yahoo yahoo. Is it good? And your children, they are having light. All of you people children, not only you. Baba Buhari, your children from Babangida children, from Yakubu Gowon children, they are getting light 24 hours. Look at all the property you people are taking from Nigeria to Europe and keep it in Europe. Europe are working with Nigeria money. They are repairing their country. Then our own country is spoiling. Baba Buhari, let us sell Nigeria. Let us sell it. Then we can have peace. You too, you will have peace. Baba Buhari, I'm sorry to say it. We are fed up. Baba Buhari, dan Allah dan Annabi, ka bari a siyar da Najeriya. Ka bari a siyar da Najeriya in kana son kwanciyar hankali. A siyar da Najeriya. In an siyar da Najeriya za ka samu kwanciyar hankali. Yaranku suna kwana suna tashi. Ba abin da ya same su, suna da security. Suna da mai gadi. Suna da masu yi musu abinci. Suna da komai. Dukiyar Najeriya ya tsaya hannun yaranku duka. Ba kai kaɗai ba, ya fara daga kan Baba Yakubu Gowon zuwa Baba Babangida, zuwa Baba Obasanjo, zuwa Baba Abdulsalami. Duk dukiyarmu na Turai duka, har Baba Atiku, duka dukiyar Najeriya na Turai. Su kuma suna aiki da dukiyar Najeriya, suna amfani da shi a garinsu, suna gyara garinsu. Amma duk garin Najeriya ya lalace. Kafin a yi wata 2, 3, ku ce za ku je aron kuɗi. To in ma an kasa ba ku kuɗi ma, za ku ɗauke mana yara ku yi aron kuɗi da shi. Ẹ máa gbé wa lọ́mọ, ọmọ wa ló dẹ̀kù tẹ́ fi yáwó ń gbò báyà. Bàbá Buhari, àwọn ọmọ wa ò ríṣẹ́ wọn ò rí náà fi ṣiṣẹ́. Tí iná bá wà níṣẹ́ bí wọ́n lè ṣe nǹkan ọwọ́ wọn tí wọ́n sì máa fi jẹun. Àwọn ọmọ jáde yunifásitì, kò síṣẹ́. Ṣó yẹ bẹ́ẹ̀, Bàbá Buhari? Ẹ̀yin kàbá, ẹ wo létí Òṣòmọlẹ̀, ẹ wo estate Òṣòmọlẹ̀, ẹ wo estate Jonathan, ẹ wo estate ìyàwó Jonathan ṣódà, ẹ wo estate, ẹ wo góòlù Diezani, ìyẹn wà ní London. Ó lóun seek asylum ní London. Owó rẹ̀ ń kọ́, góòlù ń kọ́. Baba Buhari, a yi haƙuri mana. Ka duba mace kawai, ga gold 14 billion gold kaɗai nata, minus property, house property. Ga su Baba Atiku da property a cikin Dubai. Ga kudade kuntun fix kudaden Najeriya cikin garin Europe. Su kuma suna gyara garinsu da shi, amma yunwa na kashe yaran talaka. A siyar da Najeriya mu samu kuɗinmu. Kowa ya samu nashi. Kowa.
Samu haƙƙin shi. Yarabawa sun ce sun gaji. Fulani ma sun gaji. Ibo ma sun gaji. Hausawa ma sun gaji. Kai, kowa ya gaji. In ya so, in dai suna Najeriya shine yake kawo mana wannan jaraban, a sake sunan. Torí kíni? Tó bá jẹ́ orúkọ tá à ń fi pe Nàìjíríà ní ń dà wá láàmú ni, kán change orúkọ. Yorùbá lòun ń lọ, Yíbò lòun ń lọ. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá rówó yá mọ́, ńṣe lẹ́ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ wa lẹ́ẹ̀lọ́ fi yáwó. Bàbá Buhari, ẹ jẹ́ ká lọ ta Nàìjíríà. Èmi ó sìn ọ dé China o, á ta Nàìjíríà yìí náà ni. Kẹ́ ẹ fún oníkálukú lówó rẹ̀. Ẹ jẹ́ ká ta Nàìjíríà, kẹ́ ẹ fún oníkálukú ní owó ẹ̀. N tó máa kàn nìyẹn. Ẹni tí ó bá dúró lé Haúsá yóò dúró lé Haúsá. Ẹni bá máa dúró lé Ìgbò yóò dúró lé Ìgbò. Ẹni bá máa dúró lé Yorùbá yóò dúró lé Yorùbá. Ó ti tó gẹ́ o. Ó tó gẹ́ o. Ẹ ti jẹ́ ká ṣàìlójútì sáwọn bàbá. Wọ́n ti ṣe àìlójútì. Àwọn ọmọ wa ti ṣàìlójútì. Àwọn àbúrò wa ti ṣàìlójútì. Àwọn ẹ̀gbọ́n wa ti ṣàìlójútì sáwọn bàbá wa lọ́balọ́ba. Kí ló dé? Ìlú Nàìjíríà nìkan ni níjọba ti ń control àwọn lọ́balọ́ba ni. Tẹ́ ẹ̀ tiẹ̀ wá jẹ́ ká sọ̀rọ̀ nǹkan kan. Kí ló dé? Àwọn èèyàn láwọn ń lọ, ẹ jẹ́ wọn lọ. Ẹ wo tí Òṣómọlẹ̀, ẹ wo estate tó lọ kọ́ lóun nìkan tó sì jẹ́ yàrá kan ló máa sùn. Ẹ wo estate ìyàwó Jonathan, ẹ wo estate Jonathan tí ó sì lọ́mọ kankan, àfi adopted child mọ̀ lónìí. Ẹ wá wo àwọn kaba, àwọn senator ní nǹkan kan ní àwọn ò sunkún, àwa tálíkà là ń sunkún. Torí Ọlọ́run, tí mẹ̀kúnnù bá rọra kọ́lé kan tàbó kọ́ hòtẹ́ẹ̀lì kan, àá fariwo ta. Wai dan me? In wani ɗan talaka ya samu ɗan kuɗin shi ya gina ɗan labulen shi, sannan za a ɗaga baki ana wayyo, gashi ya gina wannan, gashi ya gina wancan. Ku kuma kun kwashi kuɗi kun kawo Turai. Kí ni ń jẹ́ ìjọba? Àmọ́ tí ń jẹ́ ìjọba, ẹ dákun. Ẹ jẹ́ kó ní kálukú ó máa lọ́nlọ rẹ̀, ẹ dákun, ẹ túkùn lọ́rùn wa. Babaláyé Muhammed, ẹ túkùn lọ́rùn wa, Yorùbá nìyín, ẹ dákun. Ẹ wà tìgbà tẹ́ ẹ ti ń ṣèjọba bọ̀ láti 25 years sí 30 years, ẹ wo èjì yín ni. Bẹ́ẹ̀ bá wà nínú èbó gan, ẹ ti wà ń retire. Kí ló dé? Kì í ṣòye ìdílé. Ẹ purọ́ títí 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 tí ẹ rí iná mọ́. Àjọ ń lògò ni. Babaláyé Muhammed, ẹ̀ẹ́dẹ̀ dákun torí Ọlọ́run. Àwọn ọmọ yín, ẹ ti ra lé fún wọn nílùú èbó, ẹ ti kọ́lé fún wọn, àárí company kankan tẹ́ ẹ ṣe. Àwọn ọmọ yín ò rí fídíò yìí o. Kò síná débi táwọn ọmọ wa ọmọ fi ṣiṣẹ́. Iléèwé wọn parí rẹ̀, kò síṣẹ́ tán máa ṣe. Kí ló dé? Ṣáà ṣẹ̀yìn ni? Ṣáà ṣẹ̀yìn ni? Ẹ jẹ́ àporúkọ Nàìjíríà dà, tó bá jẹ́ yẹn ló ṣàkóbá fún yín. Gbogbo àwọn ọmọ wa ti di oníyàwúyàwú kalẹ̀. Wọ́n ń górí, wọ́n ń gọ́rùn, wọn ò ríṣẹ́ ṣe ni. Ẹ má bá wọn wí jù. Àwọn ni ẹ jẹ́ á bẹ̀, ẹ jẹ́ ká bẹ̀ wọ́n, ká dákun torí Ọlọ́run, ká jọ torí Ọlọ́run, ká má lẹ́jẹ̀ èèyàn lọ́rùn mọ́. Ẹ̀yin kàbá Aso Rock, ẹ jọ torí Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọ yín ó ṣoríire lórí ogun tẹ́ ń kó yìí, tẹ́ ń kó wá sílùú èbó, tẹ́ ẹ jẹ́ káwọn ọmọ tiwa náà ó rí tí wọn kò sí jíjẹ, kò sí mímu, kò síṣẹ́, ẹ̀yin nìkan. Torí Ọlọ́run, Bàbá Buhari, ẹ jẹ́ á ta Nàìjíríà. Let us sell the Nigeria. A bari a siyar da Najeriya. Mun siyar da Najeriya, wallahi tallahi, kowa ya samu hakkin shi. Mun gaji da gafara sa ba ƙaho. Baba Najeriya, Baba Buhari, in dai kana son peace wa kanka, ka bari kawai mu siyar da Najeriya, ni zan raka ka. Mu je China mu siyar da Najeriya. Dubi yadda Jarawa na kashe Musulmai, Musulmai na kashe Kiristoci. Wai me yasa garin Jos ba lafiya, garin Kaduna ba lafiya, garin Yarabawa ba lafiya?
Garin Ibo ba lafiya, sai dai yaranku ne dai kawai suke da cikakken lafiya. Kai, Allah ya isa. Ba mu yafe ba, Allah ya isa. Wallahi duniya wa lahira ba mu yafe ba. Salamu alaikum.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.